Fẹ́ tayò eré ayò pẹ̀lú ọmọ ayò kan. Mo bi ẹni àkọ́kọ́ pé kí ló fẹ́ nínú ayò, ó lóun fẹ́ jèrè ayò, èrè ní tòun. Mo bi ẹni kejì pé kí ló fẹ́ nínú ayò, ó lóun fẹ́ jèrè ayò, ayọ̀ ní tòun. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́, àfẹni tó bá ṣàṣeyọrí. Èmi á ṣàṣeyọrí, mi ò ní ṣàṣedànù. Èmi á ṣàṣeyọrí, máa ṣàṣeyege. Eré là ń fọmọ ayò ṣe. Kí là ń fọmọ ayò ṣe?
Ẹni bá jẹ́ á jèrè ayọ̀. Ẹni bá jẹ́ á jèrè ayọ̀. Ẹni ò bá jẹ́ á jẹ gbèsè. Ẹni ò bá jẹ́ á jẹ gbèsè. Eré là ń fọmọ ayò ṣe. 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 Bóyá ta kí n ta. Eré là ń fọmọ ayò ṣe. Bóyá ta kí n ta. Eré là ń fọmọ ayò ṣe. Èmi rẹ̀ kọ́ lẹ́gbẹ́.
Bóni.
Lónìí máa pa ẹ́ láyọ̀. Eré là ń fọmọ ayò ṣe. Èmi rẹ̀ kọ́ lẹ́gbẹ́. Eré là ń fọmọ ayò ṣe. Eré làwa ń fọmọ ayò ṣe. Eré là ń fọmọ ayò ṣe. Kí làwa ń fọmọ ayò ṣe. Eré là ń fọmọ ayò ṣe. Eré, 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 eré.
Ọmọkùnrin má fẹ́ràn akọ lóró déédéé bí ọmọ ẹgbẹ́ akọrin ọ̀run.
Kí ló wọ̀ sanwó mọ́tò wo ló gbé wá tẹ́nìkan ò lórí bí ijó tuntun ní mọ́ríléwá ṣẹ̀ṣẹ̀ rà lọ́jọ́ tó gbé Bọ́lárìnwá wá wo ó yọ ọbẹ̀ ni pé oṣù ló yọ.
Kẹ́yẹ orúkọ a máa roni mélòó nínú àwọn ẹgbẹ́ ló ń fi ọkọ̀ ìjọba ṣẹ̀ṣẹ̀ rìn báyìí.
Ṣebí torí Rọ́lá ni ló ṣe ń gbáradì bíi àlùbọ́sà oníṣu.
Tó bá jẹ́ yẹn ni ó tó torí àbí Rọ́lá náà dá lọ́mọbìnrin, èwo ni ètò ròyìn nínú gbogbo rẹ̀.
Pẹ̀lẹ́ o, Aláròyé Ìbàdàn, ṣé ìwọ náà ò rẹwà lọ́mọbìnrin ni?
Gbogbo wa la dáa, àmọ́ á dáa jura wa lọ. Tí ẹ̀ gbọ́n náà. Kí ni Rọ́lá gan sọ lórí ọ̀rọ̀ Ṣafẹ́ báyìí?
Ṣafẹ́.
Mo ń dáhùn.
Mi ò fẹ́ gbà ẹ́ lásìkò rárá torí àwòrán ọjọ́ mọ́sọ́ lókun bí ẹja. Tí n bá ní kí n máa wò ẹ́ bó ṣe ń wá síbí báyìí lójoojúmọ́, bí ẹni pé òun fàkókò ẹ̀ ṣòfò dànù ni. Àkókò tó yẹ kó fi wá nǹkan gidi ṣe ló wá fi jókòó kalẹ̀ síbí báyìí. Nídìí èyí, má wá bí báyìí mọ́.
Rọ́lá, ǹjẹ́ o mọ pàtàkì nǹkan tó ń sọ yìí?
Mo mọ̀ dáadáa, kódà ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Ìfẹ́ ẹ̀ tèmi tí wàá gbìn sókun àyà mi nǹkan tí mo tún tọ́jú ẹ̀ tó ti dàgbà, kí ni ká ṣe sí yẹn?
Wo, tètè gbìyànjú kó fa àtúlòkùn àyà ẹ̀ kó tó digi ńlá, torí tó bá dìrókò tán, apá ò ní lè ká o.
Ha! Rọ́lá, Rọ́lá, jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣàánú mi. Ló ti wàhálà mi kúrò tí gbogbo ìgbà tí mi ti ẹ̀ ń wá bí, jọ ṣàánú mi jọ.
Ee, pẹ̀lẹ́, ẹlẹ́dàá á di fún ẹ̀ ń bòmí lọ́nà òkèèrè, kì í ṣe bíbá yìí. Kí a wà ní?
Mo dáhùn, owó wọgbó, owó wọgbó, owó wọgbó, kí máa lọ.
Dúró.
Ah!
Ẹ wo, ká gbádà ilẹ̀ dáadáa. Àbí kí wàá ní tí wọ́n.
Ẹ káàsán, sister mi.
Níyì.
Yes ma.
Báwo ni?
Ẹ ṣe àdúpẹ́. Ah, kí ló ṣẹlẹ̀ sí Uncle Ṣafẹ́? Mo kí wọ́n sì wọ́n dá mi lóhùn.
Wo, tí ò bá dé lóhùn bíbá, á dé lóhùn jọ mi tó bá pàdé ẹ̀ ń bọ̀.
Sister mi, níwọ̀n ní kí ẹ fọkùnrin ṣàkọmọ. Ẹ ò bá dẹ̀ gba ọ̀rọ̀ ń kú ìyẹ̀wò.
Ẹnìkan lẹ́sẹ̀ máa fẹ́.
Níyì, ṣo máa kọjú mọ́ ètò bàbá bíbá?
Sister, ẹ wò, kí lẹ nílé? Ebi ló lè mí débi.
Ẹ lọ wo yàrá kó onú pọ́ọ̀tù wa ní jẹ́.
Ẹ ṣeun.
Tinubu.
Yeah.
Ayédùn lóòótọ́. Bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń pè ibi ní Ayédùn Community Grammar School.
Yeah.
Àbí látìgbà tí wọ́n ti débi, látìgbà tó ti débi, láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, kí ni wọ́n ṣe rí sí?
Wo, má yẹn tàn jẹ, ẹnu kọ ìròyìn. Ah, no, ẹnu kọ ìròyìn. Ah, eléyìí tó tẹ̀ yà mí lẹ́nu jù ní bí ẹ̀yin olùkọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe bí ọmọ ìyá láàrin ara yín tó yẹ pé ọ̀rọ̀ yín ṣe ló wọra wọn.
Báwa ṣe ń ṣe bí nìyẹn, bí ọmọ ìyá gẹ́lẹ́ yẹn gan la ṣe ń ṣe níbí. Sórí àwọn yàrá ìkàwé tó ń wó lọ́kàn yìí, ọdún tí mo débí ni wọ́n kọ́.
Oh, bí ọdún 2 sẹ́yìn kan.
Bẹ́ẹ̀ni, èyí tó wá wà lẹ́yìn yẹn, kọ́ńkóló yẹn, ibẹ̀ ni àwọn olóúnjẹ máa ń jókòó sí tẹ́lẹ̀ kó tó di wípé olùbẹ̀wò wọn ní kí wọ́n má jókòó síbẹ̀ mọ́, kó tó wá kó wọn lọ síbi tí wọ́n wà nísìn.
Ah! But principal fi gbogbo lè hàn èmi ìgbà tí mo ṣẹ̀dé sí school.
Iye oníyà, níbo ni wọ́n ti ráyè gbogbo yẹn? Ìyá tó ṣe wípé tí wọ́n bá fi iṣẹ́ ìjọba sílẹ̀ tán, iṣẹ́ mi ni wọ́n tún máa lọ bẹ̀rẹ̀.
Ah, iṣẹ́ wo tún nìyẹn?
Iṣẹ́ tí wọ́n mà lè parí mà ní iṣẹ́ Olúwa.
Oh, I see. Màmá ti dá church sílẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni o, màmá ti dájọ́ sílẹ̀. Iṣẹ́ ọba ló ń díṣẹ́ Olúwa lọ́wọ́ báyìí o.
Iṣẹ́ Olúwa dẹ̀rẹ̀ kò ṣeé sá fún. Ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ sá fún iṣẹ́ Olúwa, ń ṣe ló ń tanra ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pàtẹ́, dormitory tó wà ní ẹ̀yìn yẹn, ṣé o mọ̀ pé mi ò tí ì débẹ̀ látìgbà tí mo ti débí?
Ah ah, is it? Ẹ jẹ́ ká lọ síbẹ̀ ńgbà yẹn. Jẹ́ á lọ síbẹ̀ kó lọ wò ó. Ò tí ì dẹ́yìn ẹ̀ rí.
Ah, no.
Gbọ́n tí wọ́n ń sọ nínú rédíò báyìí ká mọ tí bá ń lọ. Ẹ̀yin aráàlú, ẹ̀ bọ́ta, ẹ̀ bọ́ta kẹ́ ẹ wá gbọ́ rédíò. Ètí ẹ̀ mọ̀ lọ máìlì 25 kẹ́ ẹ tó gbọ́ ròyìn. Ọlọ́mọ ti gbégbà tuntun dé, kẹ́ ẹ wá gbọ́n tí ń lọ. Mọ́ríà, ìwọ wọ ilé ọkọ lọ rí pé yẹ wá pé ní oúnjẹ títà fún bàbá yín kọ́ pàtì kọ́ wá gbọ́ rédíò.
Àti bàbá mi bá dé, kí ni wọ́n jẹ?
Kọ́ jẹ́ ń tọ́ bá rí kí lèmi náà jẹ. Ìdùnnú rédíò tuntun yìí kò jẹ́ mi kọ́ jẹun, òjò ń jẹ́ ọ̀yà lẹ́nu mi.
Ẹ̀yin ni ẹ máa jẹ rédíò yín.
Ah, kí ló máa jẹ rédíò? Yóò bàbá bá ẹ bàbá ẹ ó jẹ tẹlifíṣàn. Ah, kò lọ́rọ̀ rí lẹ́nu orí nǹkan èmi ní bá wí wo ọmọ àkẹ́. Nígbà bá rẹ̀ òdì jẹ rédíò náà tẹ́lẹ̀, kí ló rí jẹ? Lórí nǹkan gidi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí kò jẹ légédé nǹkan kan.
Ẹ aláti ṣe fàdà ojúmọ́ kan, àṣà kan, èdè kan.
Ẹ lẹ ọkùnrin ilẹ̀ kéésì. Ah, géńdé ti dé. Tó bá ń gbọ́ aláti géńdé, ọkùnrin lòun ègéńdé rè é.
Géńdé ti dé àbí géńdé ti ń lọ?
Ọ̀rọ̀ bú ẹnu ẹ lọ́wọ́ à sọ fẹ́ gbégún ni tọ́ dàbí tòmòlù yìí. Ìwọ náà wọ́n máa pera rẹ̀ sísí sọ ọmọ rẹ́kọ̀dù tó ti ṣe ẹ̀yìn owó lè mọ iye ṣújò tó ti wọlé sí rẹ́kọ̀dù débi kó ọmọ iye ẹnjìníà tó mí fún ọ ìwọ yìí.
Ẹ jọ, ẹ jọ, jọ, má rí sí èmi rárá. Ṣé ìwòyí làárọ̀ tí yín tarúgbó ń sunkún ọmọ? Ṣé ló dúró oṣù tẹ̀ ṣe àjọ àpẹẹrẹ rárá àdúgbò ẹ wá rédíò tí mo rà, ẹ wá rédíò tí mo rà o.
Àmọ́ kànjú ọ̀la lèmi, àsìkò tó bá dé náà ní ká gbàgbọ́ lọ́hùn ó dé náà nù. Ọjọ́ jókòó kọ́ wá gbọ́ èsì ìdánwò tó ṣe tó fẹ́ẹ̀lì nínú rédíò wọ́n sọ ní ìsìn.
Bàbá láti ṣe bó lẹ ti rí rédíò yìí ná?
Mo jí rẹ division ni.
Èmi náà wò bẹ́ẹ̀.
Òjì náà ni ó lè ní má dáná mo máa ń Jálọ jàre ají má kàrà kan.
Yóò jí ni.
Èmi lè bá rí o wo kan ọ̀sẹ̀ níbẹ̀ mi sálámọ́ èmi ní sí báyìí tọ́ba yá èmi ò sì ń pàdé báyìí mi ò sì pàdé rè ọ̀sẹ̀ níbẹ̀ jẹ ni ó rarùn ẹkú ti fẹ́ẹ̀lì ẹ̀ mọ́ nǹkan kan ọ̀rọ̀ iná sọnù rédíò yìí. Ìsí ẹ ti fẹ́ẹ̀lì, wọ́n ti fẹ́ẹ̀lì ẹ̀ rí.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́
Tó ń di iṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ ní ilẹ̀ wa adúláwọ̀ ní Nàìjíríà. Yeah, fine.
Inadequate storage facilities.
Inadequate storage facilities. Ah, fantastic one. Ìyẹn ni wípé àwọn ibi tí a máa máa kó èrè oko wa sí, a ò ní tó débi kó máa ṣẹ́kù. Inadequate storage facilities. Yeah. Two.
Poverty.
Poverty. Ìṣẹ́. Mẹ̀kúnnù ló pọ̀ jù nínú wa. Kò dẹ̀ rọrùn fún mẹ̀kúnnù láti ṣe iṣẹ́ àgbẹ̀ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Kọ́lọ́hun jọ̀ọ́ kó má ṣe wá ní tálíkà. Ẹ ṣàmì.
Àmín.
Three. Illiteracy. That is the ability to read, write, and compute. In hello, hello somebody, hello somebody. Nígbà tí a ò bá ní ìmọ̀ àti ẹ̀kọ́ nípa nǹkan tó yẹ ká ṣe, tá bá ń sọ̀rọ̀ à ń dáko, à ń gbìn nǹkan, kí la ṣe fẹ́ ṣe? Àwọn èèyàn ò ní mọ̀ tó, wọn ò ní ẹ̀kọ́ tó. Yeah, another one.
Lack of transportation network.
Lack of transportation network. Ó dà pé nìkan ti sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Nǹkan tá a sọ náà ni pé àwọn òpópónà wa kò dára tó. Gbọ̀ngàn gbọ̀ngàn, gàjà gàjà, jùgbó jùgbó. Kí la ṣe fẹ́ máa kó nǹkan oko lọ lọ́nà tí ò dáa? Wọn ò tún wá lùjára wọn. Ẹni tó bá ń bọ̀ láti A á nira fún láti dé B, á wá difficult fún ẹni tó ń lọ fún C. Kí la ṣe fẹ́ máa kó nǹkan oko láti bẹ̀ síbẹ̀? Another one, please. Yeah.
Lack of farm tools.
Lack of farm tools. Lack of farm tools. Lack of what? Farm tools. Lack of what? Farm tools. Òun ni wípé if you go to countries like Germany, if you go to London, if you go to America, if you go to USSR, if you go to all those countries. Ah, ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, wo ló tún kù? Kí ló tún kù?
Change of blessing.
Gbogbo ìgbìyànjú mi pátá lórí Tinubu, gbogbo bí mo ṣe ń fojú bá sọ̀rọ̀ tó, kò tiẹ̀ jọ wípé ó tiẹ̀ rí mi rárá.
Ah, ah. Ṣùgbọ́n ó lójú lágbárí, kí ló dé tí ò fi mọ̀ràn wò?
Má dá Tinubu lẹ́bi o, bóyá Pàtẹ gangan ni kò fi ara bá a sọ̀rọ̀, nítorí pé Tinubu lè mọ ara kó má mojú.
Ah ah, kí ni ohun tó ń sọ? Kò ṣe mọ ojú, ojú kọ́ lọ́rọ̀ wà ní, àbí kò ní kan ṣe?
Wọ́n ti rò bẹ́ẹ̀ o. Túbọ̀ gbìyànjú wọlé sí lára lọ́nà mi, gbìyànjú kó o mọ ohun tó fẹ́ràn sí jùlọ, torí tó bá ṣe àwọn náà ni wọ́n nífẹ̀ẹ́ sóbìnrin báyẹn, kì í sún wọn bẹ́ẹ̀ ni irẹ́ wọn.
Ah ah, ládùúrú bí Pàtẹ ṣe ń ṣe sí i látọjọ́ yìí, tó yẹ kí Tinubu ti gbàbẹ̀ tipẹ́tipẹ́.
Ah, gbàbí má gbàbẹ̀ ló ń fi mí ṣe báyìí.
Ó ti yẹ kí ìfẹ́ náà gbilẹ̀ lóòótọ́. Kí ni ń finú rò gan?
Tó ń finú rò, máa gbọ́.
Ó jẹ́ n waste ọ̀rọ̀ mi torí Tọ́pẹ́ Àlàbí ló máa kọrin sí. Oh!
Ó lẹ́kẹ̀ẹ́.
Ohun tí mò ń rò pọ̀ kíkú ṣe pé Pàtẹ ò rẹwà lọmọbìnrin, kí dẹ̀ ṣe pé kò ní wà. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe pátápátá ni mo rí, gbogbo òwe tó ń pa ni mo mọ̀. Ó kàn jẹ́ pé ó ku àwòmọ́ni kan tí mò ń fẹ́ lára obìnrin mi tí mi ò tí ì rí lára ẹ̀. Wọ́n ní èèyàn kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀, sísúnmọ́ ni làá mọ̀ṣẹ́ ni. Mo máa yọjú sí Pàtẹ ní weekend yẹn, máa jẹ́ kó mi ronú mi. Àbí ìlú ayédùn la ṣáwá ẹ̀, ó ṣáà yẹ káyé lè dùn fún wa.
Òní lónìí ń jẹ́ ní abẹ́lọ́wẹ̀. Tinubu á gbà wípé òun pàdé ọmọbìnrin kan. Tinubu, oúnjẹ tó máa jẹ lónìí àrà ọ̀tọ̀ ni. Kódà tó bá kù ₦500 ní àkáǹtì mi, àlejò Tinubu ni màá fi ṣe. Gbogbo ẹ̀ ló ń já fíkánfíkán bí oúnjẹ alẹ́ olúwa yìí. Báràǹdà ẹkùn ò bá jọjú, ẹni kọ́mọ ológìnní wá dá tiẹ̀ káwòrán. Èní lè ní jẹ́.
Ó ti dé pọ̀ mi, ó ní lọ. Mo dáràn. Kí ni mo fẹ́ sọ? Mo dáràn. Mo dáràn, kí ni mo fẹ́ sọ? Mo ti wọ́n fẹ́ nà mí pa lónìí. Wọ́n fẹ́ nà mí pa lónìí. Mo dáràn, mo dáràn. Mo dáràn.
Kí ló ṣe ẹ́?
Mo fọ́ gbogbo yọ ní. Mo fọ́ gbogbo yọ ní.
Fẹ́ pè mẹ́yẹ̀. Fẹ́ pè mẹ́yẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo fọ́ gbogbo yọ ní sáà.
Nǹkan tó ń sọ ni pé o fọ́ epo pọ̀ pẹ̀lú iyọ̀.
Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni sá.
Ṣé torí ẹ̀ ló ṣe ń ké? Ẹ máa lọ́lẹ̀.
Wọ́n fẹ́ lómi pa, wọ́n fẹ́ lómi pa, fẹ́ fi sọ bẹ́ẹ̀ ni.
Wọ́n á fún iná ẹ̀ pa.
Ẹni.
Níbo nílé yín náà?
Ilé ajẹ́ ní ṣe kú ni.
Tinubu Agbolúajé lorúkọ mi. Mo jẹ́ ọ̀kan nínú àwọn olùkọ́ tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ dé sí Ayédùn Community High School. Ọmọ yìí ni mo rí lójú ọ̀nà tó ń sun ẹkún. Ó lóun ṣèṣì da nǹkan tẹrú òun, òun dà pọ̀.
Ń gbọ́ Dọlápọ̀, kì í ṣe nǹkan tí mo rán ẹ lọ fọ́pọ̀ mọ́ra wọn. Kò sí wàhálà. Ó kàn dùn mí nítorí àwọn nǹkan tí mo rán yìí ni mo fẹ́ fi sí oúnjẹ tí mo gbé kaná.
Ìyẹn náà ló ń bà lẹ́rù tí kò fi mọ bó ṣe máa wá. Ó ní mo ṣe tẹ̀lé lẹ́yìn.
Ó ti tán àbí? Kí ni mo fẹ́ ṣe? Ebi tó kàn máa fi pa mí ìrọ̀lẹ́ yìí nìkan náà ló dùn.
Ṣé rí èmi tí mo dúró síwájú yín, oúnjẹ lèmi náà fẹ́ lọ jẹ. Torí pé ebi tẹ́ ń wò yẹn kò dá ní àgọ́ ara.
Ọjà wọlé. Ẹ wá wà lọ.
Ẹ má jẹ́ kí n lọ bẹ́ẹ̀. Inú mi á dùn tẹ́ bá kàn lè fún mi níbi ìṣẹ́jú mélòó kan Kẹ́kàn fi tẹ̀lé mi débi kan kájọ wá nǹkan sẹ́nu.
Ẹ ẹ wò, ẹ má ṣe yọnu, ẹ wà máa lọ.
Baby, oh fine oh, oh fine oh. Baby, oh fine oh, oh fine oh. Baby, oh pretty oh, oh fine oh. Orékelẹ́wà baby, oh fine oh. Àpọ́nbépo rẹ̀ orékelẹ́wà omidan. Èyí fún jòwó ìbàdí àrọ̀ kó wálé. Cinderella pretty Susie ọmọge. Baby, oh fine oh. Baby, oh fine oh. Eh. Oh fine oh. Baby, oh pretty oh. Oh fine oh. Baby, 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 baby.
Má ti ń pẹ́ díẹ̀ kẹ́.
Olólùfẹ́ fẹ́ràn mi látinú ọkàn rẹ wá. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí, ìfẹ́ rẹ̀ ń gbé mi nínú. Elédùwà ló dá mi sí, ṣebí nítorí tìrẹ ni. Elédùwà ló dá ọ sí, ṣebí nítorí tèmi ni. Elédùwà ló dá ọ sí, ṣebí nítorí tèmi ni. Elédùwà ló dá mi sí, ṣebí nítorí tìrẹ ni.
Ọkọ mi, ẹni bí ọkàn mi, ìwọ ni mo ní, ìwọ ni mo yàn, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi.
Pàtẹ́. Gbà, mo ní kó gbà lọ́wọ́ mi. Oúnjẹ tí mo ṣe sílẹ̀ fún ẹ lánàá nìyẹn. Nígbà tí o mọ̀ wípé o ò ní wá, kí ló dé tó ránṣẹ́ sí mi wípé òun bọ̀ bá mi ṣeré lópin ọ̀sẹ̀? Èmi wá filé pọtí, mo fi ọ̀nà roka, síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀ lórí asán ni. Òun nìyẹn, ohun tó bá wọn ẹni kò fi ṣe, torí mi ò lè jẹ́ mọ́ ti tèmi, mi ò dẹ̀ lè yí dànù. Èmi dẹ̀ mọ̀ wípé tí tèmi ò ní gbé o, kò ní gbé. Ohun tó bá wọn ẹni kò fi ṣe.
Ah. Oh. Ah. Jẹ́ ti bàjẹ́. Nǹkan tí mo ń ṣe yóò máa dákẹ́. Ah, mo kó òkú díẹ̀, mo kó òkú. Iyì tí mo dẹ̀ pàdé lójú ọ̀nà, ó ní ò jẹ́ kí n wá owó lọ mọ́ òun. Man, owó ló dẹ̀ ti bínú lọ ẹ̀. Ọgbọ́n wo ni mo fẹ́ dá sínsìn tí ìbọn òfin ní fi mí sílẹ̀? Ah, I got to think. I got to do something. I got to.
Aláti ṣe padà.
Kẹ́yẹ dọ́tà.
Ó máa ga o.
Kẹ́yẹ dọ́tà.
Wo kọ́nà láti wá ń pàdé yín báyìí.
Kẹ́yẹ dọ́tà.
Aláti ṣe padà. Ó máa ga o.
Àbó orí
Tó yẹ pé gbogbo kọ́nà báyìí láti ń pàdé yín.
Èmi náà kọ́ bíbọ́ àṣírí ni. Ẹ gbọ́ kẹ́yẹ.
Àwa náà rí bẹ́ẹ̀ pé nǹkan ti yàtọ̀ lára yín, ẹ ò fi róbó fẹ́ kàn mú mọ́.
Láti jó kí a lọ sọ lẹ́nu yìí, mílíkì ọlọ́pàá èmi náà fi ń fọkọ̀ ọmọ ní ìsìn. Nǹkan ti yí padà. Àwọn kan rágó owó, Àwọn kan sì ń ranú owó, kódà àwọn tí ń ranú owó wọn ò rántí pé wọn kó pamọ́ bìkan mọ́, ikán sì ń jẹ mọ́ ọ lọ.
Àmọ́ àyípadà tí yín yìí ó ti wáyá jù lójú tèmi o.
Kò lè mọ́ rí bẹ́ẹ̀, ayé bàálù la wa àyíjọ ní ẹ gẹ̀ẹ́sìn èèyàn gẹ̀ẹ́sìn mọ́ nìsín bàálù ní ẹ ń gùn. Bàálù sáyé jẹ̀sìn lọ.
Ó dáa, báwo ló ṣe wá jẹ́ gan?
Kẹ̀yà bàbá òtá bẹ̀ mọ́ ní dúró rédíò.
Ẹ kúrò jàre.
Ó sì mọ̀ pàrọ̀ sí mi ni ọ yìí lè fọwọ́ pamọ́ fún ọ. Bẹ́ẹ̀ ni kọ́ńtàtì kan mo gbà.
Kọ́ńtàtì? Kọ́ńtàtì ṣé lọ́wọ́ Múrítàlá ni àbí lọ́wọ́ Ṣàgàrí?
Èwo lè pè, èwo lè pè, ọlọ́mọdé mi gba kọ́ńtàtì lọ́wọ́ Múrítàlá o. Sukabuka dínkà ńlọ́pàá Múrítàlá òun ni ọmọ gba kọ́ńtàtì ẹ̀ lọ́hùn. Ọwọ́ Ṣàgàrí náà ni ìjọba tí sì ń bá lọ ìkọ́lọ́ ọjọ́ yọrí ẹ̀ láyọ̀ ni.
Àmì ó dáa, báwo ló ṣe jẹ́ gan?
Njọ́ náà lọ́hùn wẹ́rẹ́ báyìí ló wọlé dé.
Alátiṣe, ṣé ẹ bínú pé mo gbé yín wá síbí báyìí láti wá bá yín sọ̀rọ̀? Ẹ̀yin àgbàlẹ̀ ní tó bá ń dùn ni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Ẹ bẹ́ẹ̀ ni orí sọ, ọ̀rọ̀ lẹ̀kẹ́ báyìí ni máa ń wo ọrùn lóòótọ́, kò sì sí ní tó wù bàdí kọjá kíjìpá. Ọ̀rọ̀ ọdẹ ní sì ń wo ọrùn ọwọ́ ẹ̀ ń sọ́lẹ̀.
Ẹ ṣe gẹ́gẹ́ bí ipò yín nínú ìlú ayédùn wa yìí, ìlú mọ̀ọ́ká ni yín, ẹnu yín sì ka ilẹ̀.
Ọlọ́ni.
Ìdí nìyẹn tí mo ṣe wá bá yín. Ẹ wo, ọmọbìnrin kan wù mí, mo fẹ́ fi ṣaya, àmọ́ kò rí tèmi rò. Ẹ má jẹ́ kí n tàn yín, ó wù mí ju owó lọ.
Nínú ìlú wa iná ó sì lówó ọjọ́ owó lọ, ń ta lọmọ náà.
Rọ́lákẹ́ ló ń jẹ́.
Rọ́lákẹ́ aláṣepélé mi máa kọ́ mọ́ òun. Àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ nílùú yìí ò níye nítorí pé ó dáa bí egbin, ó sì wọ́n jowó lọ lóòótọ́.
Nǹkan tí mo ṣe fẹ́ yẹ kó já mọ́ mi lọ́wọ́ nìyẹn, èmi ni mo fẹ́ fẹ́.
Ọ̀rọ̀ ọmọ náà ò ṣe é fẹnu lásán sọ o, torí pé ẹja òjijì gbáà ni, bọ́rọ̀ bọ́rọ̀ báyìí ní sì máa tọ̀.
Ìdí nìyẹn tí mo ṣe wá bẹ̀yìn ọlọ́gbọ́n, tó ráwọn àgbà ní ọlọ́gbọ́n báyìí ló máa ń dorí ẹja mú.
Ajísáfẹ́.
Mo ń jẹ́.
Yọ̀nà lówó.
Owó. Owó. Mo ń bọ̀.
Àjísáfẹ́ ọkùnrin mẹ́ta ọlálágbára bọ́lá bá ti dé a sì sọmọ kékeré asọ́dàgbàlagbà ẹ̀rí tí à ń hàn yẹn jọ ẹ̀rí yẹn.
Ẹ gbà owó rẹ̀, ẹ wò ó, kékeré nìyẹn. Tẹ́ ẹ bá ti fi ń dá mi lójú wípé Rọ́lákẹ́ máa jẹ́ ìyàwó mi títí dalẹ́, owó sì wà tí mo máa fún yín.
Àjísáfẹ́, bàbá o ti fi ọmọ yìí, owó ló fún mi yìí, kódà bó ṣe burú bí ẹja tó, tá a bá lówó tí wọ́n bá gbé, tá a mú àwọn táwọn ò gbé, a sì dá àwọn èèyàn sódò wọn mọ̀ gbọ́n mi nígbà mo bá gbẹ lẹ́yìn ẹja ẹ̀kọ́ tán.
Ó tán, ó tán, ẹ ṣe, ẹ mo tún níjọ lójú kan fún yín, ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ti wá ṣiṣẹ́ ọ̀hún?
Ẹnu ẹ̀ náà mo wà tí rédíò ti ń fọ̀n lọ́ọ̀ mi, Rọ́lákẹ́ náà fọ̀ rí ń ṣe é lọ́ọ̀ ni.
Ó dáa o, kò burú, owó ìlówó léegun yín ná, aṣọ aláṣọ lọ̀gá yín dàbora, wọ́n ń wá yín.
Níbo?
Lágòdì lókè Ìbàdàn.
Wọ́n wọ́n bá bẹ́ pàǹtí lẹ́kọ̀ọ́.
Yálà ìyá rẹ̀ ó lè.
Orí nǹkan.
Ó lè alátiṣe. Ó lè alátiṣe.
Orí nǹkan. Òbí tó gbẹ sátara sí. Olùsọ ti jẹ́ bẹ́ẹ̀ ni rí. Èèyàn rí sí bàbá rẹ̀ olùsì. Láti ẹ̀ pé àwọn wèrè tí ń lé kí ó sì sàn.
Ọ̀ Pàtẹ, you see, mo mọ̀ pé mo ti ṣẹ̀. Jọ, mo kàn fẹ́ kó dáríjì mi ni. Àbí tá bá ja ìjà ilé ìtàbà parí ẹ̀, ìgbà la fẹ́ tó jà mí. Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mi ò fi wá lọ́jọ́ yẹn? Oh my God. Kọ́lọ́ má jẹ́ kó rí rẹ̀, kọ́lọ́ má jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sí ẹ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o?
Má tún padà sẹ́yìn mọ́. Ìyẹn ti lọ nìyẹn. Má jẹ́ ká tún káwọ́ àkàrà yẹn. Okay? Àbí èmi ni mo ṣàsọ fún ẹ pé mo ń bọ̀. Ṣé ó tún wá ṣe é ṣe kí n sọ pé ẹ̀mí ò kàn tún wá mọ́ láì ṣe pé ó nídìí?
Ìyẹn náà lójú èmi náà lójú. Àbí kí ni à ń bára wa ṣọ̀rẹ́ fún?
Tí bọ̀, má bínú ṣùgbọ́n.
Ó dáa, mo ti gbọ́ o.
Ọ̀gá o, Mo lè ti dé nsìn, kí ló fẹ́ fi ṣe mí lálejò àbí? Àṣà ni kọ́ ọmọ níwèé school kò tún ní kí n tó máa kọ́ ẹ níwèé nílé.
Èmi ò ṣe oúnjẹ sílẹ̀ fún ẹ o, torí mi ò lè jẹ́ kó oúnjẹ mi wá ṣòfò.
Bàtẹ́ wọn alágídí ṣá.
Àmọ́ drink tí mo ní fún ẹ ni mo ti gbé síwájú ẹ látàárọ̀ yẹn.
Ok, jẹ́ mi fẹ́ràn sẹ́. Àbí kí n kúkú sọ fún ọmọ yìí pé mo ti lójú tèmi ni. Wọ́n jẹ́ wọn tó ń gbé bọ̀jẹ̀rẹ̀, eré là ń fọmọ ayò ṣe. Sí ọ̀rẹ́ ọ̀tún tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí ìjà wa ti dópin lé ní. Cheers. Cheers.
A jẹ́ pé o like drink yìí gan nìyẹn o. Jẹ́ bẹ́ẹ̀ bù sí gbà yẹn.
Kí mo wá fẹ́ ṣe? Ṣùgbọ́n mo kò ṣe máa ṣe mí lálejò tó báyìí.
Dandan nìyẹn. Mo ń bọ̀ jọ.
Drink yìí dẹ́ ń dún yìí bí ṣúgà báyìí. Drink wo lélẹ̀? Ṣé oyún wà bẹ́ẹ̀ ni? Kí ló ṣe ń dùn báyìí? Ó dẹ̀ ń tán yàn lọ sí gbogbo ara gírírírírírí. Ó dẹ̀ ń dùn, ó dẹ̀ ń tọ́ mi lára. Mi ò máa rí wọlé nìkẹ́.
Ọjọ́ kan. Tinubu, ó dẹ̀ bá mi fi ọwọ́ gbé àgbékọ́ yẹn padà sókè.
Àti dìde dé bẹ́ẹ̀ náà ni. That's my try.
Ẹ ṣe ipò kejì.
Pàtẹ́, kò máa rọrùn fún wa ń bí. Jẹ́ n bẹ ṣe kejì. Jẹ́ kí n bẹ fi kejì pọ̀.
Ó yá wá bá mi ṣe náà. Ó yá máa bọ̀.
Iná mo wá fún tó pè mí wọlé. Ó pè mí wọlé o, ó tilẹ̀kùn mọ́ mi. Ó tilẹ̀kùn mọ́ mi, ó gbaṣọ ìdí mi. Ó gbaṣọ ìdí mi, ó ti mí lù bẹ́ẹ̀dì. Ó ti mí lù bẹ́ẹ̀dì, mo ṣe wọn ọkùnrin ṣe. Mo ṣe wọn ọkùnrin ṣe, mo ṣe wọn obìnrin ṣe. Mo ṣe wọn obìnrin ṣe, mo ṣe wọn ọkùnrin ṣe.
Tinubu olólùfẹ́ mi, ojoojúmọ́ nífẹ̀ẹ́ máa ń pa mí bí ọtí.
Àti tiẹ̀ náà.
Ẹ ó dáná, sọ fún mi, ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi dénúdénú tó dẹ̀ fẹ́ fi mí ṣaya títí ayé rẹ̀?
Rọ́lákẹ́, òótọ́ ni pé mo nífẹ̀ẹ́ dénúdénú, mo nífẹ̀ẹ́ dọ́kàn dọ́kàn, mo nífẹ̀ẹ́ táyé mi táyé mi, tí mo dẹ̀ fẹ́ fi ẹ́ ṣe aya mi.
Ọ̀dà náà, lábẹ́ igi máńgò yìí ló ti sọ̀rọ̀ fẹ́ẹ̀ fún mi. Èmi náà dẹ̀ ti pinnu lọ́kàn mi pé mo ti gbà, mo dẹ̀ ti gbà láti fi ẹ́ ṣọkọ títí ayérayé. Tinubu, mo ṣàkíyèsí pé gbogbo ìgbà tá a bá wà lábẹ́ igi ní bàbá ọlọ́dẹ yẹn máa ń yọjú wa. Ṣóde máa ń rìn lọ́sàn-án.
Wọ́n á wòran àwọn olólùfẹ́ méjì ni.
Ó dáa náà ń gbà yẹn o, wọ́n kùràn wíwo.
Ọkàn mi, ẹni bí ọkàn mi, ìwọ ni mo ní, ìwọ ni mo yàn, ìwọ ni mo fẹ́ máa jí
Ẹ kú jókòó ma. Ẹ kú jókòó ma. Ah, kí wàá ní mo fẹ́ fi ṣe yín lálejò báyìí torí pé àlejò ńlá gidi ni mo gbà lénìí.
Ah, ṣeun, mo dúpẹ́. Akọ̀wé, ó rí wọ́n ní bí ẹyẹ bá ṣe fò bẹ́ẹ̀ la ṣe ń sọ̀kò ẹ̀. Kó o lè mọ̀ bí ọ̀rọ̀ tí mo wá rí ẹ fún yìí bó ṣe ṣe pàtàkì lára mi sí, òun ló jẹ́ ń dìde fúnra mi wá rí ẹ.
Ṣé kò le jù wá?
Kò le jù náà. Ọ̀rọ̀ àjọṣepọ̀ tó wà láàrin ìwà àti Rọ́lákẹ́ ó ní mo torí ẹ̀ wá rí ẹ. Akọ̀wé Tinubu, wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, adarí oorun ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó rí ìlú ayédùn wa yìí bó ṣe fẹ̀ tó, tó tóbi tó, bẹ́ẹ̀ náà ló tún kéré tí ò tó nǹkan. Irú ọ̀rẹ́ wo ni ìwọ àti Rọ́lákẹ́ ń ṣe? Ṣé àfisọ́wọ́ wá nǹkan míì ni àbí mo dáyé dùn kiri nǹkan fi panu?
Rárá o, àǹtí, bẹ́ẹ̀ kọ́ o. Ẹni tí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni Rọ́lákẹ́. Mo dẹ̀ mọ̀ pé ibi ire ni ìbáṣepọ̀ mi àti ẹ̀ máa já sí. Mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya ni mà.
O fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya ni. A jẹ́ wípé nǹkan panu lásán ni pàtẹ́tẹ́ jọ ń kọ́ ọmọ nílé ìwé jẹ́ sí ẹ.
Pàtẹ́? Ó tí o, kò sí ẹni tó ń fi pàtẹ́ panu o. Olùkọ́ lásán èmi àti ẹ̀ wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan kan láàrin mi àti pàtẹ́ o.
Ó ti yé mi. Akọ̀wé Tinubu, wò ó, èmi ò ní o má ṣe fújà o, bẹ́ẹ̀ sì ni mi ò ní o má tàfàlà, àmọ́ mo fẹ́ kó yọ̀ǹda Rọ́lákẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni, torí ọmọ Rọ́lákẹ́ tó ń wò yẹn, ẹ̀yin lójú mi báyìí ló jẹ́. Àbúrò tí mi ò lè fi bẹ́nikẹ́ni dọ̀wẹ́kẹ́ ni. Tá bá wá rẹ́ni tó lóun fẹ́ bà nínú jẹ́ àbí òun fẹ́ gba omijé lójú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ mo lè má bá sọ̀rọ̀ mọ́ títí ayérayé. Ohun tí mo wá rí ẹ fún òjò bẹ́ẹ̀ náà lọ. Wọlé kó o ṣe ìrẹsì Uncle Benz fún mi, mo lè jẹ́ nísìn.
Ọlọ́run á kọ́ àwọn ṣe. Ṣe kan.
Adépàtẹ, gbogbo eléyìí tó gbé síwájú wa ẹ̀kọ́ la bá wà, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la fẹ́ gbọ́, òun ló gbé wa wá síbí.
A kì í rọ̀yọ̀ ká tún máa kánjú nítorí wípé ọba Adéyẹmí ò rebi kankan rárá. Mo ní kẹ́ da nǹkan tútù sáyà ní kẹ́ tó wá gbọ́ lábàárẹ̀.
A ò lè dúró dòpin ọ̀sẹ̀ la ṣe ní ká wá ká ẹ mọ́lé. Báwo dẹ̀ ni ṣeṣẹ́ ti ṣe?
Ó kọjá ṣíṣe, tàkúté ti máa láṣejù lọ́wọ́ pátápátá. Bẹ́ẹ̀ ni.
Kí ni mo sọ fún ẹ? Àfi tó o bá lò fún lókù.
Bó ṣe ní kí n ṣe mà ni mo ṣe ṣe díẹ̀ kínkínní báyìí ni mo ta sínú ọtí fún nígbà tó kú gìrì báyìí, Tinubu máa kó mi ní pápá mọ́ra lẹ́sẹ̀kẹsẹ̀ máa ní.
Wò, tí àwa méjèèjì bá wà níbí báyìí pẹ̀lú ẹ lọ́jọ́ náà, a jọ dá wa dùbúlẹ̀ báyìí ni. Ajá má là ló fi sínú ọtí fún yẹn. A máa ta ní pọ́npọ́n bí ẹṣin.
Ẹ wò, mi ò rírú eléyìí rí. Gbogbo ibi tí mi ò rán pátápátá mà lóde. Ọ̀nà tí mọ́tò ti gbà tipẹ́, Tinubu má gbé katapila gbàbẹ̀, ó wàá tún ṣe dáadáa.
Kí ló wá sọ ńgbà tó jí sáyé?
Nígbà tó jí sáyé, ojú aago ló kọ́kọ́ wò. Nígbà tó rí wípé ó ti ń kọjá nǹkan bíi aago 1:30 ló bá gbà kámú. Bí ọlọ́kọ̀ òkú òdájí ló ṣe ṣe àṣekágbé ètò nígbà tó fẹ́ máa lọ.
Wo, ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe ní kó má lo méjèèjì fún, pé ẹyọ kan ní kó lo ológun yẹn, àmọ́ fi ọkàn ẹ balẹ̀, kékeré nìyẹn, èyí tó jù yẹn lọ ṣì ń bọ̀.
Ẹ má ṣe.
A dúpẹ́ pé Ọlọ́run ló wà fún ẹ, àbí Tinubu á lè máa wọlé. Kó máa jáde báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi, ò ṣe.
Ògúnlùtù bá
ò ṣe ọ̀rẹ́ mi. Ó yá, ẹmu kan tútù, ẹmu kan tútù. Kí lẹ máa jẹ báyìí?
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú pé mo pẹ́. Mo ń ṣe nǹkan lọ́wọ́ nílé ni.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́, n ò bínú. Ìbínú a gbọ́dọ̀ bínú sí ọ. Ǹlẹ́, rọra.
Bàbá, irú rẹ̀.
Wo, má bínú. Èmi mọ sábẹ́ ẹ, ó tutù díẹ̀ ni mo wá fẹ́ kátẹ́gùn fẹ́ sí i. Ó pọ̀ lọ́ọ̀ mi. Á ti pọ̀ lọ́ọ̀ mi, mi ṣe máa ṣe nù. Mo máa sára káàkiri báyìí. Ó pọ̀, ó tún pọ̀ lápò mi bó ṣe wò ó. Wọ́n já mọ́ owó tútù náà. Ẹ Rọ́lákẹ́.
Sá.
Ìwọ ọmọ wa rí o.
Tó bá jẹ́ pé ẹ fẹ́ rí mi ni, ẹ bá ti rán ni sí mi, màá ti wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. O ò sí lára àwọn ọmọ tó ní ìgbéraga bíi ti irú ọmọ. Ó kúkú wọ Ọlọ́run ló dirí ẹwà fákùkọ. Tiwa tẹwà rẹ kankan wà nídòbù.
Àmín, àmín sá.
Ẹnìkan ní ń wá ọ, ṣùgbọ́n wọ̀ wá. Ọ fẹ́ rí ọ, ìwọ ò sì fẹ́ rí. Kódà bí ò ṣe rí ọ gan kò gbádùn.
Eégún àbẹ̀yìn.
Kì í sàárọ̀ ọ̀run kẹ̀kẹ́. Èèyàn bíi tèmi àti ẹ̀yin náà ni.
Ń dáná ta ni?
O ṣeun. Ṣàfẹ́ ni. Àti Ṣàfẹ́ ọlọ́kọ̀ ọ̀jàpá.
Ṣàfẹ́. Ẹ wò, bàbá, tó bá ti jẹ́ ti Ṣàfẹ́ ni, ẹ gbàgbé ẹ, kò sọ̀rọ̀ ń bẹ rárá. Kò sọ̀rọ̀ ń bẹ rárá, irú ni, kò sí ń di ọ̀pọ̀lọ. Kódà ọrùn ni, kò sí lórí alákàn, ẹ gbàgbé ẹ.
Ẹ dákun, sí ọ sí ọ̀tẹ́lẹ̀ ni?
Ẹ wò, bàbá Jíṣàfẹ́, kò ṣe èmi o, àmọ́ èmi rẹ̀ ò lè yanra wa lọ́rẹ̀ẹ́, kò sáyé.
Nítorí tí mo kó jáde ní ilé ẹ̀kan tí mo kó àpò, ara àwọn nǹkan tí ọmọ fi ń fẹ́ bọ́ sọ̀rọ̀ nù ń bẹ̀rù ẹ̀bí ba ìwọ náà sì mọ̀.
Ẹ wò, mo ń ṣe nǹkan lọ́wọ́ nù lẹ́kẹ̀ẹ́ tó dé ni. Ẹ mo fẹ́ padà lọ máa ṣe lọ. Tẹ bá ti ṣetán, kẹ bá mi ti ilẹ̀kùn pásíjì wa ń bẹ̀.
Rọra o, rọra o. Yóò dáadáa o rè ọmọ yìí sì lẹ́kọ̀ọ́ jù báyìí lọ. Èmi yìí bá wọn bóbìnrin sọ̀rọ̀ kọ́ mọ́ ju ọ lẹ̀. Ẹ kí Ṣafẹ́ bọrí ẹ̀ lọ́sẹ̀ yìí, orí ẹ̀ fẹ́ burú nù.
Olúwa ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, èmi nìkan tán.
Tinubu, ṣé kò sí?
Pàtẹ́, pàtẹ́, pàtẹ́.
Mo dẹ́ lóhùn.
Mo ti ní admission sí University of Ibadan láti lọ ṣe degree mi.
Ọ̀rọ̀ wa tọ́pẹ́ lóòótọ́, kódà ó jọpẹ́ lọ. Tinubu, kí ló dé tó jẹ́ wípé ìdùnnú wa ń ṣubú láyọ̀ fún wa báyìí?
Má jẹ́ kí n tún ẹ jẹ, Pàtẹ́. Ṣorí má lè gbàgbé ní ọjọ́ òní jẹ́ ní ìgbésí ayé mi.
Àti mi gan pàápàá. Wo Tinubu, ọ̀nà méjì ló ṣèdánwò sí o, ọ̀nà méjèèjì dẹ̀ ló ti yege.
Èwo lélẹ̀?
Ìwọ tiẹ̀ ṣe kó kà á náà.
Ṣorí plans tí mo nílẹ̀ tí mo bá dé padà sí school yìí, mo mọ̀ pé vice principal ni mo máa di ní Ayédùn Community High School.
Lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wa.
Ṣùgbọ́n a máa ṣe shopping, a kọ́ gbé ẹ lọ sí Kingsway. Wàá wá lọ jẹ gbogbo ayé pátápátá. Ṣorí Pàtẹ́. Olóyún.
Bẹ́ẹ̀ni, ayọ̀ ayọ̀ abara bíntín, ayọ̀ ayọ̀ abara bíntín.
Pàtẹ́, mo fẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ kó yé ẹ dáadáa. Kò lè rọrùn láti kó igi méjì bọ̀nà lẹ́ẹ̀kan náà, àti pé kò sígbà tá a daṣọ táàrí lè fi wọ̀.
Wò ó, èmi ò rí nǹkan tó burú nínú ọ̀rọ̀ oyún yìí o.
Ṣé bí wọ́n fẹ́ lọ kàwé ni? Èmi dẹ̀ wà lẹ́nu iṣẹ́. Pátápátá mi ò ní fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, má dẹ̀ máa ṣètọ́jú oyún.
Pàtẹ́, Pàtẹ́, má ṣì mí gbọ́ rárá. Ẹrù èèyàn méjì má jẹ́ kó di ti ẹnìkan ṣoṣo. Eré gílẹ̀ la ṣe lódò yàn. Ó wù mí kí n kàwé sí i. Gẹ́gẹ́ bí ṣe sọ tẹ́lẹ̀, kò sígbà tá a daṣọ tá a rí lè fi wọ̀.
Ṣé pé kí n ṣe oyún yìí ṣá?
Ṣé èmi mọ̀ pé tó bá tó àsìkò tá a nílò oyún tó máa jọ́ mọ́ tiwa tọ́lọ́run fẹ́ fún wa, á nígbà yẹn.
Àmọ́ kí ni ìdánilójú wípé bí wọ́n ṣe ń lọ sí yunifásitì yẹn, o ò ní ráwọn ọmọ tó rẹwà jù mí lọ tó máa fẹ́ lọ́hùn, àti wípé ṣó máa padà wá fèmí bí ni?
Èmi Tinubu ọmọ Agbólúwàjẹ rí ọmọbìnrin mi tí mo fẹ́ fẹ́ níbi tí wọ́n pàtẹ́ wà? Ọlọ́run má jẹ́, kò sí nǹkan tó jọ. Mi ò lè fẹ́ nìkankan kí n lọ fódìdí ọdún 4 yẹn, tí mo bá padà dé, ìwọ náà ni màá fẹ́.
Á jẹ́ pé o máa búra fún mi nìyẹn.
Kí n búra fún ẹ? Kí ló nira ń bí búra? Tó bá ti ṣẹ́yìn fún mi, màá búra fún ẹ, ìwọ ni màá fẹ́. Okay.
Tinubu, a kú oríire náà. Oríire náà sì bá wa kalẹ̀. Ògbóúnjẹ fẹ́ gbé, ó tún gbà wọ́ lọ́jà. Ṣé o mọ̀ pé tá a bá fi lè pọtí tá a fọ̀nà róka, nítorí èrè bàǹtàbàǹtà yìí ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Ó ti wá di bachelor degree holder.
Ó ṣe gan. Dídé tí mo dé ilé mi, ó ti wá di ilé owó. Ọ̀dẹ̀dẹ̀ mi ó ti di ọ̀dẹ̀dẹ̀ ọlá. Àpótí tí mo fi jókòó ó dohun àmúṣọrọ̀. Rọ́lá, ó wù mí kí n pọ̀ sókè rọjà. Mo fẹ́ wáṣẹ́ lọ sí ìgboro.
Ṣé wọ́n lé ẹ nílùú ayédùn ni?
Ó ti ò lílé báwo. Ah, èmi wọn lájọ́ nílùú. Ẹ má pè mí lálejò mọ́, wọ́n lè lé mi nílùú ayédùn. Ní pàtàkì jùlọ tí mo tún ti wá rí ẹni bí ọkàn mi mẹ́. Mi ò ṣe ṣe mọ́. Ṣùgbọ́n gbogbo àìsùn pátápátá tí mo ṣe ní yunifásítì kí n lè sún síwájú ni.
Ẹ ó dáná. Bí ìgbín bá fà, ìkarahun tèmi àtẹ̀lé. Ibi tó bá ń lọ, àjọ ń lọ ni. Ìgboro yẹn àjọ ń lọ síbẹ̀. Torí bíbá yìí ti sú mi, mi ì lè tán ẹ. Ah, mo gbìyànjú, ó ti sú mi.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀. Kí n má tàn jẹ. Ìgbésí ayé àpọ́n ó ti sú èmi náà. Ká máa dá nìkan ṣe gbogbo ẹ̀. Ah, gbogbo ọdún mẹ́rẹ̀ẹ̀rin tí mo lọ yẹn, mo kú ìgbìyànjú ni. Báyìí, mo fẹ́ ká jọ máa gbé pọ̀ bí ọkọ àti ìyàwó. Torí ẹ̀ gan mo ṣe ní yọjú sí ẹ.
Tinubu, I love you.
I love you too.
Arákùnrin sí òsì.
Odò yìí ni ó ń ṣẹ́jú sí mi ni.
Ó ń ṣe kí ni?
Ó ń ṣe ló ń ṣẹ́jú sí mi báyìí.
Ó wá wọ́ sí ọ. Ó fẹ́ gbé ọ lọ́nu. Níbo ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú sí ọ?
Ibẹ̀ yẹn lèmi kàn ń bá tèmi lọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí.
Láti bí
Ó ti ń gbé ọ lọ́nu, ó ti ń súnmọ́ díẹ̀díẹ̀ ni. Ìkúnlẹ̀ àríyàmọ̀ arákùnrin yóò rú ọ lọ tẹfẹtẹfẹ.
Yóò yí ọ lọ ni. Já gbọ́rọ̀ jèrè.
Ọ̀dà ẹ sábà gbé lọ́nà èmi àti
ẹ létí fẹ̀lẹ́fẹ̀lẹ́. Yóò yí ọ lọ ni, yóò yí ọ lọ ni, yóò sì ń ṣẹwọ́ sí ọ, ó ń ṣẹwọ́ sí ọ, orí díẹ̀ oníjìgì kan.
Allah ni mo tún láṣà. Àti ń di lemọ́lemọ́ jù. Irú àlá wo leléyìí?
Kọ́mọdé ilé ó wí fún ni káwò síngọ́gọ́ síngọ́gọ́, kágbàgbà ìlú ó wí fún ni káwò síngọ̀gọ̀ síngọ̀gọ̀. Èèyàn tó pàgbà léwèrè yóò sórí ara ẹ̀ di yẹ̀yẹ́. Adúlá fún elérìwò tí ń lọ lè gbógun jà nùbú. Elérìwò wo àní elérìwò tí sàrẹ̀mọ olójó ń bọ́n. Elérìwò ọ̀rọ̀ ra sí kí tapá tẹsẹ̀ rí ọmọ bá wọmi. Ìjà olúẹ̀rí ọ̀gbẹ́rọ̀ àwáyà gbá o àwáyìnàmù abólúẹ̀rí yọ̀ lódò. Arákùnrin, àlátọ̀ ọlọ́ọ̀la ìtumọ̀ rẹ̀ ni pé ìwọ gangan fúnra rẹ̀ ti dárí sapá o, o sì ti búròkò láì bójú wẹ̀yìn. Olókùnrùn rẹ̀ ti fẹnu ara rẹ̀ pé kú. Ó wá gbàgbé pé omi ò ṣeé fìjà lọ. Bẹ́ẹ̀ ni, torómi lábùwẹ̀, omi lábùmú, ẹnìkan òrómi bá sọ̀tá. Ó ti fẹnu ara rẹ̀ sọ tó lè. O ti bẹ́ẹ̀ nìkan ṣàdéhùn bọ́ ọ̀fẹ́, ó sì ti fomi ṣèbúra fún. Àfi kọ́ ọ padà lọ fẹ́ o, bọ́ ọ bá fẹ́ ọ̀sẹ̀ kan òru kan omi ò gbé ọ lọ.
Bàbá, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ wo fi àwọn òrìṣà yín bẹ́yìn, ẹ má jẹ́ kó mi gbólódì ẹ lọ. Nítorí má jẹ́ báyìí la fi ń yá má jìyà lọ́fà, nítorí kó má bàa gbé lọ ló jẹ́ ń sáré mú tọ̀yìn wá. Ẹ wo, ẹ ṣàánú bó mo ṣe ní gbé lọ ni ẹ bá wọ́ náà, ẹ dákun tó lọ lọ. Wọn náà ìbúra òfo ló ń búra kiri pẹ̀lú mi pẹ̀lẹ́ nìkan. Bí ló ń ṣe báyìí?
Kí ló ń sọ yìí? Èèyàn kì í dàgbà nǹkan tí Yorùbá mọ̀. Èmi ò mọ nǹkan tó ń sọ. Mi ì búra pẹ̀lẹ́ nìkan kan.
Yóò yí ọ, ọ̀bàrà sọ yìí ọ sọ yè sí ọnú. Olúlànà yẹ ọ lànà yè sí ọnú. Àfi kọ́ ọ rántí rántí. Àgbà ní dorí àdán, ọmọdé ní dorí ẹyẹkẹyẹ. Òròmọdé ọmọ àwùdì ìyá ẹ̀ lọ́màsá. Ó ti bọ́ obìnrin kan sì búra pọ́ ọ̀fẹ́, ó wá fẹ́ kọjú rẹ̀ sórun alẹ́. Àfi kọ́ ọ rántí o, sọyè.
Mo fẹ́ kí o fi omi ìbúra fún mi.
Omi.
Yeah.
Èmi Tinubu ọmọ Agbólúwàjẹ, mo fi omi ìbúra pé tí mo bá ti da pàtẹ.
Ó dà máì tí mu nǹkan tó máa sọ ni wípé tí o bá dà mí kí omi yìí kó gbèjà mi pàtẹ.
Tí èmi Tinubu ọmọ Agbólúwàjẹ, tí mo bá lọ sí yunifásitì fọdún 4 tí mo padà dé tí mi ò padà wá fẹ́ pàtẹ, kí omi kó gbèjà pàtẹ.
Tí ó bá jẹ́ wípé èmi pàtẹ ni mo dá ìwọ Tinubu, kí omi yìí kó gbèjà ẹ̀.
Ah, ah, bàbá, eré lásán mà ni a máa fi yẹn ṣe. Eré là ń fọ máa yọ ṣe. Èmi kàn pé kí n kàn gba omi ẹ bó ṣe gbé fún mi jọ yẹn o, pé kó lè jẹ́ kébi bá tèmi lọ.
Ọ gbọ́dọ̀ burúkú gbòòrò ẹnu ẹ fi ṣeré lásán. Bí wọ́n ṣe ń sọ ohun ládàániwáyé ti fàṣẹ sí i. Ìwọ ọmọ pé ní tá a bá fẹnu ara ẹni sọ, ìbúra tá a fi búra fúnra ẹni lẹ́nu ara ẹni báyìí, ó ti dà sí, ó ti dègún, ó dè pé kò sì ṣe é wọ́n bá wọn. Ẹ̀ẹ́n tó ṣe ní kó o padà sẹ́yìn o, kó o lọ bóbìnrin yìí, àfi kó o fi ṣaya. Bí bẹ́ẹ̀ kọ́, odò ó gbé olódì ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ tó lọ lọ́run, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó mi wó lódì mi lọ. Ẹ bá mi wọ́n náà báyọ̀, ẹ bá mi find out.
Ọ̀dà Jẹ́ǹbẹ̀lẹ́rìí ìpín ajẹ́jọ́ oògùn dúdú ń kẹ́rẹ́ obìnrin ẹni òfìdí kan ní kásọ̀ ń gbọ́ ifá o. Ọ̀nà àbáyọ wo tá a ṣe o àbí ọ̀tán ẹ ọ̀rẹ́ wa, ọ̀nà àbáyọ sì ń bẹ o.
Ah, ẹ ṣé gan sa, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ẹ ṣé àmàlẹ́ yìí bá.
Ọ̀nà àbáyọ tó wà ní pé o ò gbọ́dọ̀ mú mi mọ́, o ò gbọ́dọ̀ wẹ̀, o ò sì gbọ́dọ̀ máa fò lójú òfurufú, òjò ò sì gbọ́dọ̀ rọ̀ kọ́kán sí ọlá báyìí tàbí kọ́pọ̀, o ò sì gbọ́dọ̀ burebure kó o dé swimming pool pé wàá wẹ̀ tàbí kànga àgbàlódé. Ó bá tán. As simple as that.
Ó nítumọ̀.
Tinubu, tó bá yó tó panu, èmi Rọ́lákẹ́ àyànfẹ́ á mọ̀ ọ́n. Tébi bá dẹ̀ ń pa ẹ́ tó ń ràn kàn, máa mọ̀ bákan náà. Olólùfẹ́ mi, tó bá fi dúdú sínú tó wá tún funfun jáde, ah ah, ó dún ní ẹ̀, ò kì í ṣàìmọ̀ olùkọ́ mi. Máa mọ̀ ọ́n. Èmi mọ̀ pé ọ̀rọ̀ wà nù ẹ̀, àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ kì í le títí títí ká fi ọ̀bẹ bù. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gan-an ni kò sọ fún mi.
Rọ́lákẹ́, wọ́n ní kí a sá kẹ́kẹ́, ká mú orí gbó ifá, ká pàjàbà, ká mú orí dí ọ̀pẹ. Tójò bá lọ rọ̀ mọ́ ńkọ́? Àṣé òótọ́ ni pé ọmọ ènìyàn ló ń jẹ́ aníbi eré ni. Ọlọ́run ọba lọ síbi kankan. Ẹ̀dá tó ń wò yẹn ló máa ń sáré ju kádàrá lọ.
Tinubu, sórí gbogbo àṣàmọ̀ tó ń pa látàrí kò fi ibi kankan yé èmi o. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ gan-an ni kò sọ fún mi. Kí ló dé?
Rọ́lákẹ́, ká sọ òótọ́, àdán á fò. Ká purọ́, kò sọ pé kẹ́yẹ oko má fò. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀fun kò jẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó tóbi púpọ̀ jù lẹ́mìí mi, ṣùgbọ́n ó di dandan kí n sọ. Àjọṣepọ̀ tó wà láàrin mi àti ẹ kò ní lè tẹ̀síwájú mọ́.
Tinubu, tí n bá tiẹ̀ ṣe ṣé bí wàá pè mí wàá bá mi wí ni? Wọ́n bí ilẹ̀ ń ta sí. Mi ì ṣe nǹkan kan, àbí? Olólùfẹ́ mi, ṣé mo ṣe é ni?
Ó ṣe mí. Ṣùgbọ́n ìdí tí mo fi sọ wípé mi ò ṣe mọ́, èmi nìkan ló yé. Èmi nìkan ló dẹ̀ lè yé.
Ìdí tó fi fẹ́ ṣe mọ́, ìwọ nìkan ló yé, ìwọ nìkan ló dẹ̀ máa yé. Tinubu.
Lùmí sẹ́, Lùmí, ìwọ olórí burúkú ọkùnrin. Kí ni mo lè ṣe fún un?
O fọ́ fírèmù yẹn?
Bẹ́ẹ̀ni, mo fọ́, mo dẹ̀ fọ́ náà nìyẹn. Ṣé omi tó bá tún wá sọ jù, màá wá mú àfọ́kù ìgò yẹn, màá fi amápò fàfìkà sí ẹ lára. Débi wípé àwọn student geography, wọ́n máa kọ́ ẹ̀kọ́ láti ara ẹni. Ìwọ olórí burúkú yìí.
Student geography àwọn akẹ́kọ̀ọ́ lára ti.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀pá mi, ọ̀pá mi, yẹ́ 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 yẹ́, ìyá ni o, ìyá ni o, ọ̀pá mi, ọ̀pá mi. Yẹ́ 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 olùbí ọmọdé, olùbí ọmọdé, yẹ́.
Rọ́lákẹ́.
Adìẹ ò tètè mọ̀ pàṣẹ sọ rẹ̀ hùn, ẹyẹ oko lásán ló pè. Irú ẹ̀ lọ̀rọ̀ Tinubu yìí. Ọ̀rọ̀ rùn ò lè jọ àwa lójú. Sọ́wọ́n títí mo sọ fún ọjọ́ kìíní àná pé torí bá kọ ẹrù tapá kọsẹ́ kẹ́nu ọ̀sàmọ̀ ti kọ àdúrà. Ẹnu rẹ tí ọkọ àdúrà ńjọ́ kìíní àná ńlọ wá gbà yìí o. Àdúrà rẹ gbà, ìwọ ló fura. Sàdédé mo sáré lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo jẹun tì, n ò lè sùn, káwá tó sọ pé n ò mú mi. Kí wàá ní í ṣe mí báyìí o? Ìfẹ́ rẹ kàn ń fà sí mi lọ́kàn ní sáá. Mo ní tífẹ̀ẹ́ Rọ́lákẹ́ fi ń fà sí mi lọ́kàn báyìí, kò sígbà tí ì ní dọ́dọ̀ rẹ̀ kí n ṣàlàyé ẹnu mi fún un. Àbí àwa máa ní wúrà ńlé ká máa wá wádẹ kí orí àtàn. Ìdí ẹnu tí mo ṣe wá bọ̀. Ẹ wá wo ọ gbádùn mi bí èbó ṣe gbádùn sìgá ni o. Rọ́lákẹ́ wo, mo nífẹ̀ẹ́ rẹ̀.
Gbogbo ṣe sọ. Bàbá láti ṣe. Ẹ mọ tẹ́ ẹ̀ sọ lẹ́nu ṣá.
Tàbí mọ nǹkan tí mò ń sọ bó. Èyí mọ nǹkan tí mò ń sọ, mo wá bọ́ ń bì. Wo Rọ́lákẹ́, tá a bá ṣàkàtúntàn tá a ṣàkóso ìṣàkóso ní ọkàn. Mo nífẹ̀ẹ́ rẹ ló jẹ́ wá bọ̀.
Mo mà ṣe o. Èmi sírú yín. Ṣé ẹ̀yin ò mọ̀ pé irú gbaniragba, irú àwọn oníràwọ̀, èèyàn bí ìgbín báyìí òun ló ń rí ìgbín ẹ̀, irú mi sí yín. Ẹ wo bíbá bàbá láti ṣe, ẹ ti ń kọjá àyè yín o. Ẹ má jẹ́ nǹkan yín lábùkù, ẹ ṣọ́ ara yín.
Bọ́ọ̀bà yẹ̀yẹ́ mi lórí pé mo nífẹ̀ẹ́ rẹ, yẹ̀yẹ́ mi sọgbọ́, àfi kò tètè jẹ́ mi níhò ni o. Inú kọ́ jẹ́ mi níhò ńlọkàn rẹ fi lè balẹ̀, tèmi náà fi lè balẹ̀. Bọ́ bá rí pé ó yẹ̀yẹ́ mi, yẹ̀yẹ́ mi, ah, yẹ́sọ̀ òdodo.
Ẹ gbẹgbẹgbẹ lórí burúkú yín sọ̀hún. Ẹ máa mọ báàbù yín o, ẹ máa mọ ohun ara yín o. Àgbàlagbà ṣá kàn ní yín, ẹ kàn ṣá dàgbà ṣá ni. Ẹjọ́ yín kan. Ṣé wàá rí bí mo ṣe díjú mi kí n tó là kẹ́ ẹ ti ráàrí jáde kúrò nílé o. Ó yá.
Kò wù mí kọ́ ráre ni o, Rọ́lákẹ́. Kò wù mí kọ́ ráre ni, wúrà rẹ wò dáadáa, yé sọmọdé kọ́ ráre o. Òdodo ọ̀rọ̀ mọ́ bọ́. Kémi ráre kó lè dẹ̀, Rọ́lákẹ́.
Àwùjọ wọn mú fìlà wọn ṣe yẹn bẹ́ẹ̀ ti gọ síwájú.
Ọ̀dà.
Wọn láwọn dé kángọ. Ẹ kó sí ẹ kó rí burúkú yín lọ jàre.
Kò burú. Èmi ni wọ́n lé àjànàkú rẹ̀ ń fojú sẹ́wọ̀ bọ̀. Wo tí ní ọ̀bọ̀tọ̀ bọ̀ jẹ́ o. Nínú kọ́ fẹ́mi nílùú yìí ẹnu ìdájọ́ wa bó o sì fẹ́mi àjọ náà tán bí owó ni kò burú.
Ayé yìí ṣá lọ.
Ọ̀dà ọ̀dà mọ̀.
Ó mọ̀ ṣe o. Bí alábáwá gbé ní ṣánlẹ̀, kéékèèké á sì máa gorí ẹ̀. Tinubu. Ah! Ìwọ ló dẹ̀ kó rẹ́dẹ̀rẹ́dẹ̀ bá mi. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, irú bàbá láti ṣe yìí. Tinubu ló kó rẹ́dẹ̀rẹ́dẹ̀ bá mi.
Rọ́lákẹ́, kí ló tó ń sunkún? Bá mi sọ̀rọ̀. Ṣérànṣéràn ṣáà máa ń lẹ́ni tí ń jẹ́wọ́ fún.
Ọ̀rẹ́ mi, ewúrẹ́ ò ṣáà lóun ò bá àgùntàn ṣe. Àgùntàn ló ní ìyá òun òbí kúkúrú. Èmi ni mo wá di tajẹ́ tẹran láàrin ìlú. Àsìnwìn àwa akọ̀nùfẹ́ sí mi. Alámùdí àwa akọ̀nùfẹ́ sí mi. Oníwàrápá náà tún gbé tiẹ̀ yọ lórí kí àwa rí. Ṣebí Tinubu ló kó rẹ́dẹ̀rẹ́dẹ̀ ìbá mi. Tí ó wá ṣe nǹkan tí Tinubu ṣe fún mi, ṣé irú bàbá láti ṣe yẹn? Àwọn kéṣe lè ṣe àwọn inú ilé wa wá. Àwọn máa dànù ìfẹ́ kọ mi, èmi. Tèmi máa wá bá mi o.
Rọ́lákẹ́, wọ́n máa fi ẹkún ṣera ẹ léṣe nítorí ọkùnrin kan. Wo, tí obìnrin bá ti torí ọkùnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin ló máa gun sáré ẹ̀ kọjá. Á tiẹ̀ wá jọ́kùnrin tó wúlò. Wo, jẹ́ sọ kíní kan fún ẹ. Àyà Tinubu ti ní gíngùn tẹ́lẹ̀, kíkù máa ná ẹ tó há sórí igi. Ọ̀rẹ́ mi, má sunkún mọ́. Ó dá mi lójú pé ìyà ni ewúrẹ́ ń jẹ bọ̀ ìsálágbàdo. Tinubu á jẹ ìyà, á jẹwé yá.
Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Tinubu, Tinubu, tèmi máa wá bá mi báyìí o.
Má sunkún.
Tinubu, Tinubu, tá a bá ní bó tó lọ rẹ̀ máa yọ tó wà lọ ti pọ̀ mẹ́rù nǹkan.
Tá a bá ní bó ṣe máa mọ̀ tó wà lójú báyìí lọ, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ náà? Dúró náà, ìjọ ló fẹ́ sí mi àjàpọ̀ akátá yìí. Òní ogun ọlá àròyé. Ìgò tíyàwó ẹ̀ yọ, tá a bá ní kò ní ju báyìí lọ, tó bá lọ yọjú olódì ẹ̀ bọ́lẹ̀, kí ló fẹ́ ká máa sọ? Etí ẹ̀ mélòó? Mo ní gbàgbọ́ pé ọ̀rọ̀ ló fi méjèèjì gbọ́. Wá nǹkan ṣe sí, wá nǹkan ṣe sí, ọjọ́ ń lọ.
Ṣé Àjàlá, ó ti gbọ́rọ̀ ẹ̀.
Ó ti gbọ́. Ó ti lọ.
Yèmí, ìgbésẹ̀ wo lẹ fẹ́ ká gbé lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun. Ẹ rí, mi ò fẹ́ kẹ́ ẹ pa o, torí èmi ò fẹ́ lókun èèyàn lọ́rùn. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi lù ú lálùbami, ẹ bá ń kọ́ lọ́gbọ́n kó lè mọ̀ pé ẹni bá dalẹ̀ ò ráyé wa. Ó ti dalẹ̀ àbúrò mi, mo sì ti ṣetán láti kọ̀yà fún, torí bájá bá lẹ́ni lẹ́yìn di dandan kó pọ̀ bọ̀.
Yèyé, ẹ ṣe kí ni, ẹ fọkàn yín balẹ̀. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, yé wa kọjá bẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ dẹ̀ rán wa báyìí, a máa jẹ́ kọjá ibi tẹ́ ẹ ṣe kí ni, tẹ́ ẹ rán wa dé. Ṣé ẹ̀yin kan máa ṣe kí ni, ẹ máa gbélé gbọ́. Mo kàn fẹ́ kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ sẹ́ńtì máa mọ́kàn. Ẹ máa gbọ́.
Ah, màmá, ìdájọ́ ọwọ́ ni ẹ máa gbúrò wa láìpẹ́.
Kí n gbúrò náà ni o, ẹ jẹ́ n gbúrò náà ni. Ẹ ṣe, yóò dáa fún yín, yóò mọ jẹ́ yín ṣe. Ẹ ṣeun, mo dúpẹ́ o, màá tún padà rí yín. Ẹ ṣeun o.
Ok màmá, ẹ gba yìí tí yín o. Bó ṣe ń lọ yẹn, ò ní fẹsẹ̀ kọ ọkàn parí iṣẹ́ yẹn síbi tó yẹ kó fi sí.
Kò wò pé tí mi ò bá yọjú sí kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ, ṣé ni mo máa dàbí ìkà? Ṣé ni kí n yọjú sí?
Tinubu, Tinubu, ìwọ ń fi omi búra fún obìnrin, tèmi dẹ̀ wà ń bí báyìí tí mò ń dúró de láti bí ọdún 4.
Èmi náà mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo kàn ní kí n fi ṣeré ni. Mo ní kí n fi ṣe eré láǹfọ̀ máa yóò ṣe. Àti mo dé ọ̀dọ̀ àwọn àgbàlagbà, wọ́n jẹ́ kó yé mi pé tí mo bá fẹ́, mo máa kú. Èmi ò dẹ̀ fẹ́ kú. Ṣé òun fẹ́ kí n kú ni?
Ikú kẹ̀, kí ni mo fẹ́ fi kúkú ẹ̀ ṣe? Kódà ayé ẹ̀gbọ́n ti sọ èmi náà dá láìsí.
Rọ́lákẹ́, jẹ́ ká gbà fún kádàrá. Tá a bá gbà fún kádàrá, a máa gbà fún kòdòrò.
Mo ti gbọ́, mo ti gbọ́. Àbí kí ni mo fẹ́ ṣe? Kò sí kókó tí mo fẹ́ ṣe sí.
Jẹ́ kí n máa lọ. Màá tún máa rí ẹ gbà mí.
Rọ́lá, Mo gbọ́ pé Tinubu wà ládùúgbò, ó ní mo ní kí n sáré wá sọ fún ẹ.
Lóòótọ́ wà, kódà ọ̀dọ̀ mi gan ló wà, àmọ́ ó ti lọ.
Ọ̀dọ̀ tiẹ̀ ló wá. Ẹ kò burú, àmọ́ èmi ti lọ bẹ àwọn olùkọ̀yà lọ́wọ́ ẹ o. Ẹ kódà mo ti fún wọn lówó, mo ní kí wọ́n bá mi ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, kí wọ́n bá mi kọ́ lọ́gbọ́n kó lè mọ̀ wípé ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ gbọ́dọ̀ rí tí tẹ́nìkan ò rí rí ni.
Tinubu. Tinubu, o ti dàgbà mi odò lẹ́nìí, mo fẹ́ wo bó ṣe fẹ́ wọ̀ ẹ́ kọjá.
Ẹ jọ, kí ni nǹkan tí mo ṣe?
Ẹ wo, kò sáyè fẹjọ́ àlè tí àròyé ẹjá àbò.
Ẹ̀yin boys, ẹ fuck it up.
A ní kò ní sùúrù. Sùúrù máa dà o. Tí bá mọ̀ ni màá dẹ̀ ti na sùúrù sọ̀rọ̀ yìí. Ah, Ọlọ́run.
Tẹ́tí ẹ sílẹ̀, a ò fẹ́ pa ẹ́, a kò fẹ́ kọ́ ẹ lọ́gbọ́n ni, kó lè mọ̀ pé ẹran tó yìí òun náà kò ní kú ni.
Tinubu, Tinubu dá ló tẹ̀ wojú mi. Dárò Tinubu, báwo ló ṣe mí iná dáa? Àbíkú wojú mi, Tinubu.
Tinubu.
Sísá mi, ṣe mo kọ́ ilẹ̀ jíṣẹ́ ara yín? Ṣé mo kọ́ ìtẹ̀ṣe? Ṣé mo kọ́ mi ò rán yín ṣe? Ṣé ní wàhálà tẹ́ dọ́lẹ̀ sí mi lọ́rùn báyìí? Tinubu.
Ó tiẹ̀ ni mo ṣe.
Ṣé mo rán yín ṣe ni?
Ó dá, má tiẹ̀ pariwo, má pariwo.
Kí má pariwo.
Tinubu, ó dájẹ́ àgbẹ̀.
Kágbé, ẹ̀yin ní kẹ́ wá gbé, ṣé báyìí lẹ dálẹ̀? Tinubu, mo dárò. Gbàmí o, Tinubu, ẹ bá mi jí o. Àti mi, ẹ bá mi jí o.
Nọ́ọ̀sì Kẹ́mi. Nọ́ọ̀sì Kẹ́mi.
Kí ni? Kí ló dé?
Oríṣiríṣi là ń rí ilé ìwòsàn wa yìí o.
Bójú bá rí ẹnu àdákẹ́, kì í ṣe bíi tèmi àti ẹ̀, kí la tún rí gbọ́?
Ìwọ náà kúkú mọ̀ pé táwa ò bá rí, a kì í wí. Nọ́ọ̀sì Kẹ́mi. Ṣé wo ò ṣàkíyèsí ọ̀gbẹ́ni Tinubu tó wà lọ́dọ̀ wa? Ìjẹ́ ọjọ́ mọ̀ pé láti ìgbà tó ti wà ń bí, ìyàwó ilé ẹ̀ wá sùn tí lẹ́ẹ̀kan báyìí rí. Obìnrin ìta lásán lásán ló wá ń sùn pẹ̀lú ẹ̀.
Ah, ṣé pé ó nífẹ̀ẹ́ obìnrin yẹn ju ìyàwó ilé ẹ̀ lọ, àbí?
Àbí bíi ti báwo? Báwo tèmi ṣe jẹ́, èwo ń tèmi ń bẹ̀?
Ó ga ọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run ẹ̀. Ta ló wá sùn tì báyìí?
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́, ta ló tún fẹ́ ṣe?
Rọ́lá.
Kí ló dé? Ṣé o fẹ́ kọ́lé?
Mi ò fẹ́ nǹkan kan.
Wo ò tún lè sùn sí ibi lẹ́yìn ṣùgbọ́n ọ̀rọ̀ máa dùn ẹ́, máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
Jẹ́ ìwà báyìí, kò sígbà tí lè máa fi mọ́.
Kó o lè uncomfortable bẹ́ẹ̀ lọ.
Kò lè gbà wá.
Máa bọ̀ sí ẹ. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ọkú ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí.
Ẹ ò wá lè sinmi báyìí, mo mọ̀ pé dúró sí ibẹ̀ òsì fẹ́ tó gbogbo.
Ìwọ ọmọbìnrin yìí, ó máa láyà o, ẹ̀rù tiẹ̀ kí ń bá ẹ rárá. Gbọ́nà, ṣé kò sọ fún ẹ pé òun ti níyàwó ni? Kò sọ fún ẹ pé òun ti máa rì kí wọn náà kó lọ wá ọkọ títí ẹ síwájú, àbí ó ti rọra ẹ pin ni?
Wo mi ìbá tiẹ̀ wá o, Tinubu ni mo wá wá síbí báyìí, jọ nítorí Ọlọ́run fi mí sáàyè mi o, fi mí lẹ̀ o.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ṣé ohun tó yẹ kí wọ́n máa sọ nìyẹn? Ṣé ohun tó yẹ kó máa sọ nìyẹn?
Wo má bá mi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. O rẹ́sẹ̀ mi o, o mọ̀ kò tí mo wà o, gbogbo oríkèéríkèé ara ló ń dùn mí o.
Òde wọn ti gbé nǹkan fún ẹ̀jẹ̀, o mọ̀. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀, fi ọkọ mi sílẹ̀ fún mi. Wo jẹ́ ká fi sílẹ̀.
Rọ́lá, kí ló ṣe fún?
Kí ni mo ṣe?
Rọ́lákẹ́.
Kí ni mo ṣe?
Rọ́lákẹ́. Rọ́lá.
Kí ló ṣe o?
Rọ́lá. Ó jẹ́ tó dákẹ́jẹ́ rẹ̀. Rọ́lá. Ẹ gbà mí o, ẹ gbà ẹ.
Kí ló ṣe báyìí?
Ẹ jọ̀ọ́ bá mi ẹ gbà wọ.
Kí mi máa mi ṣe kankan fún ọ.
Àwọn ṣe kan fún jẹ.
Kí lẹ fi ṣe wọ́n?
Èmi ò ṣe kankan fún ọ, èmi ò ṣe kankan fún ọ.
Jákèjọ, o ṣe kankan fún báwo? O ṣe máa lọ ṣe kankan fún. Bàtà ó ṣe kankan fún. Òbí bá mú wọn lọ. Dọ́kítọ̀ ó ṣe kankan fún.
Ṣé o tó yẹ kó máa sọ nìyẹn?
Jíjí ni wọ́n ti sọ. Ẹ ó ṣe kankan fún ẹ. Rọ́lákẹ́.
Kí lẹ ṣe fún mi?
Èmi ò ṣe kankan fún ọ.
Ẹ fà mí jíjẹ, ó ṣe kankan fún.
Dókítà, ẹ jọ̀ọ́, báwo wà lára ẹ̀ báyìí? Ara ẹ ti ń balẹ̀ o, ṣùgbọ́n àyẹ̀wò tá a ṣe ó jẹ́ ká mọ̀ pé Rọ́lá ti lóyún ọ̀sẹ̀ 4.
Ẹ Rọ́lá lóyún?
Bẹ́ẹ̀.
Oyún oṣù kan?
Ọ̀sẹ̀ 4.
Bá lọ fún lóyún, níbo ló ti rí?
Madam, ẹ ní sùúrù o. Condition tó wà yìí, wọn ò nídìí láti ṣe wàhálà rárá, wọ́n nídìí láti rest dáadáa. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ agbára kankan. Ṣé ẹ ti gbọ́? Lágbára Ọlọ́run, àgbóhùn ìyá, àgbóhùn ọmọ, wẹ́rẹ́ ló máa bí.
Adépàtẹ.
Ọ̀rẹ́ mi.
Bọ́bíjẹ́, ìyàwó ọ̀sìngín.
Mo ní kí n sáré ṣe Uncle Ben's rice fún yín ni, àbí báwo?
Ó fi ọ́nkú sílẹ̀ Bọ́bí, ọ̀rọ̀ pọ̀.
Ó dà, mò ń bọ̀.
Àìjẹ́rẹ́ sí báyìí. Ó tọjọ́ mẹ́ta. Adépàtẹ ọ̀rẹ́ wa, ẹ kú àìrí ni, ẹ kú àìbéèrè ẹni. Ẹ má rí tán, ẹ wá gbàgbé wa ìdá wa nù, àbí?
Kò rí bẹ́ẹ̀, mi ò jẹ́ kó yàn yín kéré. Ẹbí mi náà kọ́, iṣẹ́ ni o. Ṣe mọ̀ wípé iṣẹ́ ló mú ní jàre iṣẹ́? Nígbà tí ṣiṣẹ́ ṣiṣẹ́ bá jèrè iṣẹ́ tán, ìgbà yẹn lọ lẹ́gàn máa mọ̀ wípé òun ti jèrè ìmẹ́lẹ́.
Lóòótọ́ ni, a dúpẹ́ pé àwa kì í ṣọ̀lẹ, nítorí ọmọ ọ̀lẹ nìkan láyò gbà, ibi gbogbo ló gba lágbára. Àmọ́ ṣé ìgbà tó wá ti ríṣẹ́ níléèwé mìíràn torí ẹ̀ ló ṣe rántí àwọ̀ ọ̀rẹ́ mọ́?
Ó dáa, ẹ má bínú. Kádà ni wáyé pín gbogbo wa léèrè. Ó dáa, mo ti ń ṣe oúnjẹ fún yín báyìí, kí lẹ máa mú sí i?
Ọ̀rẹ́, fi nǹkan múmu lẹ̀. Ọkọ ẹ̀ ńkọ́?
Ó mà ti ṣán lọ bí orí tán ṣọ́ǹgì.
Ṣé wípé Tinubu ò ti fi gbogbo wa pálapàla yìí sílẹ̀?
Ọ̀rẹ́ wa, ìgbà wo lọ gbúròó ara ilé ẹgbẹ́ yìí? Rọ́lá.
Níbo ni mo ti fẹ́ rí? Èmi ò gbúròó ẹ̀ o. Kí ló ṣe?
Mẹ́wàá ṣe.
Ẹ ra sista mi.
Ẹ ṣeun níyì, ó kú ọ̀rọ̀ bí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àkókò ní yàrá wa. Wọ́n kúkú ti ní kò lè burú títí kó má kẹ́nìkan mọ́nu. Lágbára ọba mi òkè, ìwọ náà ní ìdáṣẹ́lẹ̀ ayé.
Àmín. Ẹ wo sista mi, iye kan alábàáhùn kò jù báyìí lọ. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ fún mi ní wákàtí yìí. Nítorí bí òjò rọ̀, àgbàdo ò gbó. Bágbádá ò gbóná, àgbàdo ò lè ta láéláé. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́, ta ni ẹ lóyún ikùn yín fún?
Níyì, mi ṣáà kì í ṣàròbọ̀. Mi kì í ṣọmọ kékeré kábàá ní mi ní mẹ́ntì mo lóyún fún. Mo ti sọ fún yín, mo ní tásìkò bá tó, gbogbo yín báyìí lè máa mẹ́ni tó fún mi lóyún. Àbí? Ah!
Sista mi, ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò jẹ́ pé ejò lókun o, torí kò ṣeé so igi. Àbí ohun tí sista wa àgbà ń bá yín jà sí kọ́ yìí? Ẹ ṣáà kì í ṣe màjèsín. Tá a pé ẹ ò mọ ẹni tó fún yín lóyún. Fún ìgbà ìkẹyìn sista mi, ta ló fún yín lóyún? Bí bẹ́ẹ̀ kọ́, èmi náà ò ní dé sàkání yín mọ́ o.
Níyì, kó lè tó yẹn kẹ́. Ta ìdí bí mo ti jẹ́. Báwo ni òun náà ṣe wá ń ronú báyìí? Ní ó dá, jẹ́ n kúkú là mọ́lẹ̀ fún ẹ. Ẹ̀yin tẹ́yìn náà ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Ẹ̀yin tẹ́ mọ̀ bí ẹni mo wò ni. Ẹni bí ọkàn mi, ìfẹ́ mi náà ló fún mi lóyún. Tinubu ló fún mi lóyún.
Tinubu, mo mọ̀ bẹ́ẹ̀ náà. Sista mi, ìbẹ̀rù ogun là ń mọ̀ ọ́. Kò sẹ́ni tó mọ ibi tó máa yọrí sí. Àmọ́ ìfẹ́ yín àti Tinubu yìí, Ọlọ́run á jẹ́ kó yọrí síbi tó dáa.
Ẹ àmín, á yọrí síbi tó dáa. Iyì, jọ. Bàbá mi lọ ra àwọn oògùn tí dókítà kọ fún mi lánàá. Bá mi lọ sí chemist òkè lọ́hùn yẹn kó bá mi rà wọ́n wá.
Sista mi, sọ ẹ jẹ́ tètè bá yín lọ. Àmọ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ dókítà, ó ní pé kẹ́ ẹ rest dáadáa. So, wà lọ.
Níyì.
Ẹ ríran ni ẹ bẹ́ ṣe kọlù mí, ojú yín fọ́ ni. Ẹ̀wọ̀n àti tí mo bá sọ̀rọ̀ tí ò dá mi lóhùn.
Ọkọ mi olówó orí mi, Tinubu.
Ọlọ́run ò tí ì fi ọkọ ẹ̀ hàn. Àṣé lóòótọ́ ni? Wọ́n wí bẹ́ẹ̀ mú bàbá bẹ́ẹ̀. Àṣé òótọ́ ni? Kí ló dé, kí ni mo rà ń gbà ẹ́? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ó dẹ̀ fi ọkọ mi lọ́rùn sílẹ̀ kó rojú ráyè tèmi ìyàwó ẹ̀. Gbọ́kọ̀gbọ́kọ̀ olè ọ̀lẹ aṣẹ́wó ọ̀dọ́kọ.
Arábìnrin, aya máa kó ẹ o. Dúró ná, ta ló gúnyán fún ẹgan tó ní tọ̀bẹ̀ òṣòro náà? Olórí láyà, ó wọnú ilé mi wá, ó tún wá tẹ̀lé bàṣubàṣu, ó tún pariwo mọ́ mi, ó ń jágbe mọ́ mi. Wo bí báyìí, wàá tẹ̀ wàá fi àtẹ́tẹ́ di èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Gbẹ́nu burúkú ẹ sọ̀hún. Ẹ ọ̀rọ̀ máa dùn lẹ́nu ọmọ yìí ó le. Kí ni? Ilé wo ni wèrè ń gbé? Àbóyún egbèrè òṣì orí burúkú tó gbé síkùn ni ò jẹ́ kí orí kó ríran dáadáa, kó mọ̀ pé ilé òṣì, ilé òfò, ilé àdánù ló ń gbé. Wo, màá jẹ́wọ́ fún ẹ wípé ògbólógbòó ni mí.
Ẹyin mi ò mọ̀ kú ọ́. Yẹ, mo kú.
O ò tí ì kú. Tó bá kú, o ò máa ní lè sọ̀rọ̀. Àkútú kú ẹ lọ́nà ọ̀run lọ́hùn. Sórí tí o bá tún ayé ẹ wá, wàá mọ̀ wípé wọn kì í wo kókó mọ́kànlọ́kọ̀. Wàá gbà lé mi, ìwọ Ọkùnrin burúkú yìí, ó yọ oyún tèmi jẹ tán, ó wà lọ tọ́jú oyún kan pamọ́ síta. Èmi lẹ́nu jẹ.
Pàtẹ́! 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 Ó rí pé ẹni bí ni ẹ, ìkà ni ẹ, apàyàndẹ̀ ni ẹ. Ìwọ ẹni tá a bá tà ká fowó ẹ̀rọ àtùpà, ó wá níwọ̀ àjítọ́ náà wò lóru. Sọ fún mi, kí ni ọmọbìnrin yẹn ṣe fún ẹ kó tó lọ ṣe nǹkan tó ṣe ẹ fún un?
Kí ni? Kí ló ní mo ṣe fóun? Ẹni tí mi ti ṣe nǹkan kan fún.
Ó ní kí ló ṣe fún un? Ṣé èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Wọ́n tó ti rí nǹkan kan.
Èmi ò tí ì rí nǹkan. Ṣé èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Wo ìwọ ọmọkùnrin, ó máa pa mí lè ní. Kó yá pa mí ni o.
Fi aṣọ mi sílẹ̀.
Ó máa pa mí ní sẹ́ẹ̀.
Fi aṣọ mi sílẹ̀.
Wà á pa mí fún mi.
Ó ṣàbẹ̀rẹ̀ ni o. Òótọ́ ni mo sọ fún ẹ. Ó ṣe bẹ̀rẹ̀ wàhálà nínú lẹ́yìn. Ṣòro ò ní gbọ́ ni. Ebi kò ní gbà fún ẹ. Wọ́n lọ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Ṣé òun nínú ẹ ni? Ẹ́ o fẹ́ dáhùn sí mi lọ́rùn ni? Àbálẹ́ mi ni mo lóyún inú ẹ ni. Ẹ́ o jẹ́ má dìbọn fún mi. O jẹ́ má dìbọn, má dìbọn gangan kó dìde sìn. Pàtẹ́. Èmi àgbẹ̀ lójú wọlé bẹ́ẹ̀ o. Bí a di o pàtẹ́. Pàtẹ́, má dìbọn fún mi o. Má dìbọn fún mi o. Ẹ̀hẹ́, pàtẹ́, òótọ́ mo sọ fún ẹ yẹn o. Torí wàhálà yẹn pọ̀ gidi o. Pàtẹ́. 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 Ah! Pàtẹ́. Pàtẹ́. Yé.
Ta ni Mrs. Maggie Ọlátúbọ̀sún?
Yes, ma.
Oògùn tí matron fún yín lọ́sẹ̀ tó kọjá, ṣé ẹ lò ṣá?
Mo ń lò.
Ẹ tẹ̀lé mi, ẹ já lọ.
Ẹ káàsán, àǹtí nurse.
Ẹ káàsán. Ẹ dẹ̀ kú ìtọ́jú àǹtí. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ẹ ṣé. Ṣé ò sí ibi ilẹ̀ jókòó sí ni?
Kò sí nǹkan kan. Dókítà ń tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́, wọ́n ní kí n fáwọn láàyè.
Báwo dẹ̀ ni ara wọn báyìí?
Ọlọ́run ń gbàkóso, kó wá gbà délẹ̀, òun ló lè jẹ́ dùnú mi. Ah, Níyì, Pàtẹ́ ṣe nǹkan fẹ́gbọ́n ẹ̀.
Ẹ jẹ́ ká máa dúpẹ́. Tọ́rọ̀ sister mi ò yíwọ́ bí ọ̀rọ̀ àǹtí Pàtẹ́ bó ṣe yíwọ́. Ẹgbọ́n náà, Uncle Tinubu ńkọ́, báwo dẹ̀ ni ọ̀rọ̀ wọn?
Kó má já sẹ́wọ̀n ní báyìí o. Torí àwọn ẹbí alágídí inú ìyàwó ẹ̀, wọ́n lọ́rọ̀ ti di tìjọba.
Àmọ́ ṣé bá ṣe máa wò náà ni tó Uncle Tinubu á fi mẹ́wọ̀n pẹ̀lú ipò tí sister mi wà báyìí?
Ìyẹn gan-an ló wá ń kọ mí lóminú. Ìmọ̀ ibi tá à ń yà sí.
Ẹ dúró náà. Ọ̀rẹ́ yín tẹ́ sọ pé ọkọ wọn jẹ Commissioner of Justice yẹn ńkọ́? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ yìí lọ̀ wọ́n.
Ah, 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 ah. Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Ṣó mọ̀ pé ọkàn mi ò tiẹ̀ wá lọ síbẹ̀ rárá? Ìjọ tá a bá ti rí ibi báyìí náà níbí ń wọlé. Léni léni, máa rí pé mo dọ́dọ̀ wọn.
Mo kí gbogbo ẹ̀yin agbẹjọ́rò méjèèjì pé ẹ kú atótónu látìgbà tí ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀. Fún gbogbo àwọn ẹ̀rí tó wà níwájú mi, ní òtítọ́ àti ní òdodo, Ó fi hàn wípé ọ̀gbẹ́ni Tinubu Agbólúwájé òun ló ṣe ikú pa aya rẹ̀ Adépàtẹ Agbólúwágé. Ó ṣe ìdájọ́ ikú fún aya rẹ̀ lọ́wọ́ ara rẹ̀. Fún ìdí èyí, èyí ni ìdájọ́ mi. Ilé ẹjọ́ yìí pa á láṣẹ pé kí wọ́n yẹgi fún ọ̀gbẹ́ni Tinubu Agbólúwájé títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Kí Olúwa kí ó bùkún ẹ̀mí rẹ̀. Arise.
Hello? Hello? Hello, sir. Yes, sir. Tinubu Agbólúwájé, bẹ́ẹ̀ ni sir. Wọ́n tún mú lọ fún execution láàárọ̀ yìí, sir. Can stop it, sir. Yes, sir. Yes, sir. With immediate effect, sir.
Madam, ṣé rí ó ti yá. Ẹ kàn try láti cooperate ṣe gbọ́. Ó yẹ push. Push! Push!
Hello. Yeah, controller Saka. Àṣẹ wá látòkè pé ká máa yẹgi fún Tinubu Agbólúwájé mọ́.
Madam, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ try, ẹ try.
Arákùnrin, ǹjẹ́ o ní ohun kan tàbí méjì láti sọ?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé mi ò mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ jẹ́ kí ìyàwó mi mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun, k'Ọlọ́run bá mi sọ láyọ̀.
Madam, ó yá, ẹ push. Push. Push.
Kí Olúwa kó bùkún ẹ̀mí rẹ̀.
Àṣẹ wá látòkè wípé ká má yẹgi fún arákùnrin yẹn mọ́.
Tó bá ń rákòrò, ó ti dọ́run.
Ó mà ṣe o.
What? Chai. Ah. The guy is gone.
Doctor. Mr. Niyi, the baby is alive.
Ah, ìyá ńkọ́?
And his mother.
Ah, ìyá ọmọ náà wà. Ìyá wà. Ọlọ́run ṣe o, kò ní Ọlọ́run Ọlọ́run. Ah, tí mo sister mi, sister mi, sister mi.
Tóbilọ́ba, ṣé ìwọ náà wá rí i pé ìtàn tó o gbọ́ rí òun ni mo sọ fún ẹ lénìí? Kí wá lèrè tí bàbá rẹ rí nínú ìwà tíwọ ọmọ náà tún wá ń rawọ́lé? Ah! Kò tiẹ̀ wá sí èyí tó dùn mí bí èyí ṣe tàṣà tí bàbá rẹ máa ń dá pé eré lòun ń fọmọ ayò ó ṣe. Ṣé àṣà náà wà kíwọ ọmọ náà wá ń dá báyìí? Ṣé bàbá rẹ wá rí ọmọ ayò ọ̀hún fi ṣeré? Bó tilẹ̀ jẹ́ pé aládàánwò ni ìyàwó rẹ̀ Pàtẹ. Pàtẹ, Pàtẹ, Adépàtẹ kò lóun ò gbẹ̀mí mi. Àmọ́ Elédùà tí ń bẹ lókè ló gbà mí lọ́wọ́ rẹ̀. Ọkọ mi, ta wá ló mọ̀ bóyá obìnrin bíi Pàtẹ wà nínú àwọn tíwọ náà wá ń kó ká? Àjàó, wo, n ò ní fojú sunkún rẹ o. Ó wàá ṣe kinní kan fún mi. Kíní ọ̀hún sì ni pé ó bá mú kan nínú àwọn ọmọbìnrin tó ń kó ká yìí. Torí èrè ìfẹ́ ló jẹ́ o. Ìwọ lèrè ìfẹ́ tí mo jẹ́ látàrí ìfẹ́ tí mo ní sí bàbá rẹ̀ Tinubu. Tinubu, ọkọ mi, lórí mi. Ọkọ mi.
Rest in peace, Daddy. It's all right. It's okay.
Mo ní fojú sunkún rẹ, Tóbilọ́ba.
It's okay. It's okay.
Iná mo wá fọ́n o baby. Iná mo wá fọ́n tó pè mí wọlé. Ó pè mí wọlé o, ó tilẹ̀kùn mọ́ mi. Ó tilẹ̀kùn mọ́ mi, ó gbaṣọ ìdí mi. Ó gbaṣọ ìdí mi, ó ti mí lù bẹ́ẹ̀dì. Ó ti mí lù bẹ́ẹ̀dì, mo ṣe wọn ọkùnrin ṣe. Mo ṣe wọn ọkùnrin ṣe, mo ṣe wọn obìnrin ṣe. Mo ṣe wọn obìnrin ṣe, mo ṣe wọn ọkùnrin ṣe. Eré ayò lè yí o, ọ̀mì la máa gbá o.